Pé a darapọ̀ mọ́ wa lálẹ́ yìí. Lára àwọn àǹfààní tó wà nínú jíjẹ́ ọmọ ẹgbẹ́ Yorùbá nílùú Calgary, ó ní nǹkan tá à ń ṣe lálẹ́ yìí. Mo mọ̀ pé ààrẹ ẹgbẹ́ wa ti fi ìmoore hàn sí gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́wọ́ sáwo láti rí pé ètò talẹ́ yìí ó yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ wá wò mí, gala tó ń bọ̀ ní ọdún 2025, ẹ rí i pé a ṣe ní àtòkèrè lọ lójú jíjìn ti mẹ́kún sun ni, torí yóò pẹ́ kómi tó jáde lójú ẹ̀. Táwọn èèyàn tó jẹ́ pé wàràwàrà lómi ń sẹ̀ lójú wọn, táwọn bá bẹ̀rẹ̀ ẹkún ní ìṣẹ́jú kan, omi ti yọ. Ẹni ojú ẹ̀ ní yóò ti lọ láti fi wákàtí kan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wá rí fún ọdún tó ń bọ̀. A fẹ́ tètè mú ẹkún ọ̀hún sí kíá, ṣùgbọ́n ẹkún ayọ̀ ni tó lè dáa ni. Gala ọdún tí ń bọ̀, a pàkórí ẹ̀ ní "Embracing the Beauty of Our Culture", ṣíṣe ìgbélárugẹ àṣà wa. Lọ́dún tí ń bọ̀, lágbára Ọlọ́run, gbọ́ngàn kàn sí gala wa, nítorí wípé a fẹ́ ṣe àfihàn àṣà wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nígbà táwọn Youth Connect tí wọ́n ń ṣe ètò lálẹ́ yìí, I tell you, mo gbósùbà. Ẹ wo, ẹ bá pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ mọ̀ pé láti ọdún díẹ̀ sẹ́yìn, táwọn Youth Connect bá ti pè wọ́n, bíi pé jó takasúfè òun náà fẹ́ jó ní ti gbogbo wa rò, ṣùgbọ́n tó ń ṣe lálẹ́ yìí, ìwúrí ló jẹ́ fún gbogbo wa. Thank you so much, that's beautiful. Èyí ni pé láti jẹ́ kẹ́ mọ̀ pé gala tí wọ́n bọ̀ lọ́dún tó ń bọ̀ ní tí wọ́n tún gbé bọ̀ yóò tún wá ga ju eléyìí tàbí lálẹ́ yìí. Gbígbé àṣà wa lárugẹ lọ́dún tí ń bọ̀, báwo ni kí n ṣe pé o? Alhaji Àrùn Kókọ́lá, wọ́n ti lọ ìsàlẹ̀ àpótí wọn. Mo ṣàlàyé bákan nígbà tó kọ́kọ́ fi ètò yìí hàn wípé a fẹ́ ṣe ó lè kú, a fẹ́ pè ní alẹ́ ó lè kú. Gbogbo alamọ ó lè kú nílẹ̀ Yorùbá. Àwọn aṣọ yìí ìgbà yẹn tẹ ẹ kó sábẹ́ àpótí, àwọn tó ti dé ìlú láti ogún ọdún sẹ́yìn, àwọn aṣọ tó wà tẹ̀sí nísàlẹ̀ àpótí tó yẹ pé Ọlọ́run lọ́mọ ọjọ́ tẹ̀ ti wọ̀ gbẹ̀yìn. Tẹ́ ẹ bá sọ́ra ni tẹ́ ẹ bá yọ jáde, tẹ́ ẹ bá gbọ́ báyìí kò yóò ya. Ẹ̀hẹ́, irú àwọn aṣọ yẹn, ẹ já tú wọn jáde, nítorí pé a fẹ́ kí gbogbo wọn ká yọ ní àwọ̀ lóríṣiríṣi. Bá ṣe fẹ́ ṣètò rẹ̀, gbogbo ìpínlẹ̀ pátápátá ni ó ní àwọ̀ tiwọn tí wọ́n ó gbé yọ lálẹ́ ọjọ́ yẹn. Lẹ́yìn tó jẹ́ pé bá ṣe jókòó yìí, tó bá jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ nìyí, gbogbo wọn kàn yọ ní àwọ̀ pupa, wọn ò pèsè ní àwọn. Tó bá jẹ́ ìpínlẹ̀ Ògùn rèé, gbogbo wọn yọ láwọ̀ dúdú. Wọn ò pè ní dúdú, ẹ má bínú o. Àpèjúwe ọ̀nà lásán mò ń ṣe. Ààrẹ mi gan ìpínlẹ̀ Ògùn ní àtàwọn lè ní láti máa sọ̀tọ̀ sọ. Àpèjúwe lásán ni mò ń ṣe, dákun. Ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́. So, ètí mo gbìyànjú àti wí ni pé yóò jẹ́ kí gbogbo ẹ̀ kó sùn papọ̀ lálẹ́ ọjọ́ yìí. Ẹ jọ̀ọ́, a fẹ́ yan aṣọ fún wa pé aṣọ ẹgbẹ́jọdá nìyí, ṣùgbọ́n colour tá a bá yàn fún ìpínlẹ̀ yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ wá pẹ̀lú colour yìí, kẹ́ ẹ wá wá ní style tí ó lè kú. Ẹ wò ó, ìdínkù tẹ nílé, ẹ lè yọ sísọ́ọ̀sì tí kẹ́ ẹ gbé tí ó bá fẹ́ kéré tó tó lè kú, ó ṣeé ṣe. Irú ìró tí màmá Marcus tí wọ́n ròyìn nísìnyí, tí bá ní kí wọ́n bá fi ró lè kú, ó ṣeé ṣe tí ó bá sí lọ́kàn nísàlẹ̀ ó ṣeé ṣe kí wọ́n fi dóró lè kú. So bí alẹ́ ọjọ́ yìí bí ó ṣe rí òní lágbára Ọlọ́run, June 14, 2025, òní gala wa. À ń gbìyànjú àti ṣèpolówó lálẹ́ nítorí pé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa láì darapọ̀ mọ́ wa nínú ìpàdé. A sì mọ kí ló fà á táì fi wá. Bí ètò ọmọ Yorùbá náà ní á. Kí ni tó ṣẹlẹ̀ bí lálẹ́ ìta àgbàdo báyìí? Ṣé tó ń jẹ ní ká wí ni àbí tẹ̀fẹ̀ táwọn adarí ètò ṣe fún wa, àbọ̀ ètò lọ́kàn ọ̀jọ̀kan tá à ń ṣe? Yorùbá bọ̀ wọ́n ní pé tá a bá dìjọ tọ̀ papọ̀, ihò ní ihò. Ẹ jẹ́ á jọ ṣe kí ẹgbẹ́ ọmọ Yorùbá níbi tá a wà ẹ́ kó lè ní àyọrísí rere. Ẹ wá wò lọ́dún tí ń bọ̀, olórin kan pàtàkì là ń gbé bọ̀ tí ilé sì ti fọwọ́ sí. Ṣé n sọ ni? Ẹ má jẹ́ n sọ.
Ẹ jẹ́ kí ìwé ìpè wọ́n jáde náà. Ẹ rí bẹ́ẹ̀, mo sọ fún yín pé tí n bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹ̀yin sábà ní pé kí n lọ kéré ẹ̀ wá. Màmá, tí mo bá sọ fún yín pé iná ń jó ní orí omi, ẹ sọ fún mi pé ọmọdé yìí lọ kú eérú wá. Nítorí pé wí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀, Ọlọ́run ọba lónìí, ṣùgbọ́n tó wá fi orí àwọn èèyàn kan náà, ara wọn ni mí, màlẹ́kà kan ní mí mo ṣe dúró yìí. Ẹ̀yin alájẹ́, ẹ má pẹ́ gbọ́ tí mo wí wọn, ẹ má pẹ́ gbọ́. Alright, olórin pàtàkì ló ń bọ̀, àti wípé a tún wá ní akéwì, nítorí pé alẹ́ àṣà la pè é, akéwì ń bọ̀. A tún ní àwọn tí ó tún lùlù tìgbàlódé fún wa ní ọjọ́ yìí. Ẹ wá má gbàgbé, lọ́dún yìí a bẹ̀rẹ̀ ètò kan tá a pè ní Pre-Gala. A fi tọdún yìí ṣe Ankara night. Ní ọdún tí ń bọ̀, alẹ́ àṣà la pè é. Òun lákọ̀ọ́kọ́ ṣe ká tó ṣe gala. Eléyìí ẹ̀ ní ra tébù, ṣùgbọ́n tẹ bá gba wọ́n sáwo fún wa, àní kọ́ láti lè jẹ́ kétò ìkó yọrí sí rere. So alẹ́ àṣà ń bọ̀ o, àǹkárá yín tàbí òfì yín, ẹ lọ gbọ̀n, ẹ lọ tàbí kẹ́ ẹ kànká, ẹ fi sábẹ́ ibùsùn yín. Wọ́n àyà wa kúkú ṣe ń ṣe é ṣe láyé ìgbà ni. Ẹ kódà ẹ ti lè fi káńfọ̀ sí. Ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè káńfọ̀? Ṣé bẹ́ẹ̀ náà láti ẹ̀ wá? Ẹ mọ̀ àti káfúrà ẹ̀yìn ẹ̀kọ́ rọra mú kan lọ́dọ́dọ́dọ́ báyìí, ẹ fi sí láàárín ẹ̀ káàpọ̀, ẹ tún fà another one sí, ẹ tún ká àpọ̀, ẹ wá fi sábẹ́ ibi ibùsùn yín. Ẹ̀yin náà rí tí ó ṣẹlẹ̀ nígbà tí ó bá tó April next year. Ẹ yìn mí láwo. So please, I just want to appeal to you. Next year gala is going to be different. Ṣé tọdún yìí la ní kà wí? The one that is coming in 2025 is going to be different. Please plan to be there. Tíkẹ́ẹ̀tì wa máa tètè jáde fún gálà tó ń bọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má ṣàfihàn láti ra tìyín torí pé kò ní pẹ́ tí ó fi lọ́lẹ̀. Lágbára Ọlọ́run, nígbà tá a máa fi rí ìparí oṣù kínní ọdún tó ń bọ̀, ẹ ó tún máa rí ojú Gani Lasa wípé gálà ń bọ̀ nínú oṣù kẹfà. A máa retí gbogbo yín. Ẹ wá gbọ́ mi o, gbogbo ẹ̀yin tẹ́ ìdarapọ̀ mọ́ wa nínú ìpàdé, mo ń bá ẹnu ààrẹ wa sọ̀rọ̀ lálẹ́ yìí wípé à ń retí yín. Ọjọ́ Àìkú tó bẹ̀rẹ̀ oṣù là ń ṣèpàdé. Eléyìí tá a ṣe lóṣù kìíní tó ń bọ̀ yìí, orí ẹ̀rọ ayélujára láti ṣe. Tóṣù kejì, ẹ̀rọ ayélujára láti ṣe. Oṣù kẹta láti pàdé pọ̀ nílé àjùmọ̀ní tọmọ Nàìjíríà láti máa ń ṣèpàdé. Ẹ jẹ́ àjọ darapọ̀ kájùjọ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Igbákejì gálà fún ọdún tó ń bọ̀, ìyáàfin Matilda Adétọ́lá, wọn sí bí àwọn náà bá tó kí mi lẹ́yìn nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé gbogbo yín sí gálà ọdún tó ń bọ̀. Ṣé ká máa retí yín? Ṣé ká máa retí yín? Ẹ má gbàgbé pọ̀pọ̀lọpọ̀ wa ní ìlálẹ́ oúnjẹ ọ̀fẹ́ la jẹ. Mo tún máa ń bi léèrè ọ̀rọ̀ ẹ̀ dáhùn. Ṣé ká máa retí yín? Oúnjẹ tí mo rò pé ká gbé ta tẹ́lẹ̀,